Lẹ́nu lọ́ọ́lọ́ọ́ yìí, àwọn ìṣẹ̀lẹ̀ ìjínigbé àti ṣíṣe ẹgbẹ́ òkùnkùn, ìwà ipá àti àwọn ìwà kò tọ́ mìíràn tí ó ń ṣẹlẹ̀ láyìíká ti ń kọ àwọn tí ọ̀rọ̀ kàn, ní pàtàkì tí wọ́n nífẹ̀ẹ́ àlàáfíà àti ìṣọ̀kan ìdàgbàsókè orílẹ̀-èdè yìí lóminú. Fún ìdí èyí ni àjọ tó ń ṣe ìlanilọ́yẹ̀ ní orílẹ̀-èdè yìí, ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, lábẹ́ adarí rẹ̀ Christopher Ọbádínà, fi ń ṣe ìpolongo ṣíṣe ìgbélárugẹ àlàáfíà àti ìṣọ̀kan pẹ̀lú àwọn tọ́rọ̀ kàn lákàkiri ìpínlẹ̀ yìí láti kojú ìṣòro náà. Nígbà tí ó ń ṣe ìpàdé pẹ̀lú àwọn aṣáájú ẹ̀sìn Mùsùlùmí nílẹ̀ Ẹ̀gbá, Ọ̀gbẹ́ni Ọbádínà sọ pé ìjọba àpapọ̀ kò ní káàárẹ̀ láti máa rí pé òun bá àwọn tí ọ̀rọ̀ kàn lágbègbè sọ̀rọ̀ láti wá egbòdẹ́kun fún ohun tó ń fa àìsí ààbò ní orílẹ̀-èdè yìí. Alága ẹgbẹ́ Najam Joint Muslim Organization ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, Alhaji Salmon Ogunṣeyẹ, àti akọ̀wé ẹgbẹ́ Supreme Council Islamic Affairs, Alhaji Abdulfatai Salami, ṣèlérí láti rí wípé wọ́n bá àwọn ọmọ ìjọ wọn sọ̀rọ̀ láti lè jẹ́ kí àlàáfíà jọba láàrin àwọn ọmọ Nàìjíríà. Àjọ NUA ni yóò máa ṣe ìpolongo àlàáfíà àti ìṣọ̀kan káàkiri ọ̀dọ̀ àwọn ọba aláyé àti káàkiri àwọn ìjọba ìbílẹ̀ 20 tó wà ní ìpínlẹ̀ Ògùn. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.